Ọ̀rọ̀ ìgbọ̀ngbọ̀n o, ó gbọ̀ngbọ̀n o, ó gbọ̀ngbọ̀n o. Ó gbọ̀ngbọ̀n kò yẹ ni. Ẹni tó ń lẹ́kì dúró ọ̀rọ̀ yìí máa ga ayé kù síbi kan mo gbà ọ́. Kúfin lọ̀rọ̀ yọ tí kò yẹ nìkan. Ohun tó kọjá òye ẹni ṣóhun ló ṣàgbà ẹ̀dá o. Bẹ́ẹ̀dá bá mọ̀nà tán kó má má kọrí gbogbo.
Baby.
Ajá tó bá máa sọnù kò má ní gbọ́dọ̀ dẹ.
Kí ló ṣe?
Àìgbọ́ kìlọ̀ àgbà ló mọ̀mọ́ jẹ̀bi ayé.
Ah. Baby, kí ló ṣe òsùn ni? Ọkọ̀ tó ṣe é fún mi. Yíyọ.
Ọ̀run rèé. Oorun. Ọlọ́run má jẹ́ àsọ̀run kú. Ọlọ́run má jẹ́ àsọ̀run òṣì. Kí ló ń ṣe mí? Kí ló ń kùn mí lórun? Sọ fún mi. Kí ló ń kùn mí lórun?
You've worked all day, so you need to sleep.
No, I don't have to sleep. I am not fine.
Ah, why?
Ó dẹ̀ ní why?
Èmi ò rí reason tó fi ní wà okay ni.
Gbogbo àwọn ẹgbẹ́ mi dájọ́ wọlé ọkọ ní time kan náà, gbogbo wọn náà ti ṣàbíamọ nílé ọkọ. Everybody wọ́n ń wò mí, ọ̀rọ̀ mi dàbí ẹni tó ń wò láwò sunkún tó ń wo rẹ̀ láwò rẹ́rìn. At times máa kọjá, ó ní bó ṣe máa ń mi orí tí mo máa ń mọ̀ pé pírì ni wọ́n ń try láti.
Ẹ ẹ bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀. Kí ló tó wá sọ pé ó ń banújẹ́? I'm your number one viewer, your number one fan. Èmi ò dẹ̀ wẹ́ láwòsàn kan.
Ó dùn sọ ọkùnrin ní ẹ̀. Ilẹ̀ ọkùnrin ò kì í ṣú. Èmi lóbìnrin. It's not about you. It's personal.
No, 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 ibi tó ti fẹ́ drive me crazy nìyẹn. It is not personal. It's about us. It's our marriage, our home, our everything. Ìgbà tá a jọ ń lọ sórí altar, èmi àti ẹ̀ la jọ lọ. Èmi àti ẹ̀ la jọ ń sùn yàrá ẹ̀. Èmi àti ẹnìkan la jọ ń gbénu ilé. So it's our marriage. Not my mom's marriage, not my dad, not your dad, not your mom. It's ours. See, baby, èèyàn ń fetí sí ariwo ọjà. Ẹni tí èèyàn ń bá lọ́jà lèèyàn ń kọjú mọ́. Táyà náà kọ́kọ́ nínú marriage, Ọlọ́run ọba ni. Èmi lẹ́ni kejì. Àwa tó ń bá lọ́jà nìyẹn. So focus on us and stop listening to people. I don't care what people think about we not having a child yet. Ṣọ́rọ́ Ọlọ́run ọba tó bá máa ṣe oore fún ẹ, ó máa ṣe nígbà tó máa yẹyẹ ògo ẹ ni. Because he said it in his word, ó ní, "I will not share my glory with anybody." Gbogbo ẹbu tí wọ́n fún wa tó mu àwọn kìíní táǹtọ́ látà ń ṣe gbogbo ẹ̀yẹn, àsìkò Ọlọ́run ò tí tó ní. Tásìkò ẹ̀ bá tó, he will receive the glory alone. Baby, and this your mood. Even if we make love now, I'm not sure you're gonna get pregnant. You need to be happy so that your hormones wọ́n á jí. So baby, please, I beg you. When I see you like this, it breaks my heart. You know how much I love you. So please stop crying. Yeah, smile for your boy. I'm your boy. Smile, smile. So right now, go to bed. Go soon.
I'll join you.
No, I will join you.
I need to pray.
Okay. You don't lie. You don't lie. No, you don't lie. Prayer it is, right?
Yes.
Okay, I'll be waiting for you. I love you.
I love you too.
I'm waiting.
Ọ̀rẹ́, gbogbo nǹkan tó sọ pátápátá ló yé mi. Ṣùgbọ́n tí náà ò bá tán láṣọ, ẹ̀jẹ̀ ò lè tán léèékánná. Má jẹ́ kó sú ẹ, ò ní sinmi ni.
Mi ì ní sinmi. Kí ni mo tún fẹ́ ṣe? Kí ni mo fẹ́ ṣe ju gbogbo nǹkan tí mo ti ń ṣe náà lọ?
Mo ti gbìyànjú, mo ti làkàkà, mo ti ṣe gbogbo ẹ̀, mo ti gbàdúrà, mo ti gbàwẹ̀, mo ti dààmú, mo ti sunkún, I've gone through so many medical examinations.
I know.
Gbogbo ẹ̀ nǹkan kan náà ló ń já sí. Tó bá yá, àwọn èèyàn gan-an, ìyẹn kò tí ì ṣẹlẹ̀ gan-an. Of recent, mo sọ fún ẹ náà, of recent tí Díọlá ọ̀rẹ́ wa tó rí mi tó ń bi mí pé ṣájá ṣájá lé wa bímọ. Yorùbá ni mí náà, mo mọ̀ súnmọ́ nǹkan tó ń sọ. But mo mọ̀ pé adúró tolúwa ni, kò ní jogún òfò. Ó ti sú mi, ó ti sú mi, I am tired, ó ti sú mi. Ah!
Mo understand.
Ó sú mi.
Mo understand ẹ. But àìdúró níṣẹ́ ọ̀rẹ́ ẹ wo, jẹ́ ká túbọ̀ nà ẹsẹ̀ síta. Because ọ̀rọ̀ ọkùnrin tó ń wò yẹn, wọ́n ò ṣe fọkàn tán o. Tó bá yá, ejò wọn lè bọ́ ọ.
Bọ̀ kì í ṣe ọkọ mi jọjú.
Yeah.
Olúwa jọ mí lójú. Ọlọ́run kì í ṣe òun. Even most times when I try as much as possible to make this personal, like it's a personal problem, my husband will tell you we are in this together. Ọkọ mi ò ní jẹ́ kó feel ẹni wípé ẹ obìnrin kan ló ní. Òun gan máa ń sọ pé ó lè jẹ́ pé òun gan ló ní medical condition àbí nǹkan kan tó affect wa. My husband won't do that o. I trust him. Kò lè ṣe bẹ́ẹ̀ o. Kò lè ṣe o.
Ok, ìyàwó, ṣé ò ń gbọ́ ọ̀rọ̀ ẹ̀ ṣá? Ṣé ò ń gbọ́ nǹkan tó ń sọ? Ọkùnrin, ọkùnrin. Ẹgbẹ́ Dísọ́lá bó ṣe ń sọ̀rọ̀. Ọkùnrin ló trust tó báyìí. Ọkùnrin. Ṣé o mọ̀ pé tó bá ti ń yọ ọkùnrin lẹ́nu jù lórí àìrọ́mọbí, wọ́n máa nu ẹsẹ̀ síta. Tó bá dẹ̀ ti nu ẹsẹ̀ síta, wọ́n máa wóbìnrin tó máa fún lóyún tó máa bímọ fún wọn. Ọ̀ hey, ó wà ń bẹ̀. Rárá àbí? Okay.
Ó bá ṣe jẹ́jẹ́ ìyàwó ní sùúrù. Tán bá fúnni nímọ̀ràn ká gbẹ̀wò dáadáa. Kí ilé aláyọ̀ má padà wá ní kòrò ọ́ ṣe mẹ́ẹ̀ẹ́dán ó.
Ẹ pẹ̀lẹ́ o.
Ah, baby.
Ẹ káàbọ̀.
I'm so tired.
Ọkọ madam, ẹ máa tired. Ẹ ṣe ní má tired. Ibi tẹ́ ẹ lọ ṣe lọ lágí ń bẹ̀ ni, àbọ̀ fún yín lóúnjẹ ń bẹ̀. Wọn ò ṣe massage fún yín gbà tẹ́ ṣiṣẹ́ tán bẹ̀.
Lọ́rọ̀ pálapàla wo ló ń sọ?
Ọ̀rọ̀ pálapàla òṣìwò ló ń jáde látẹnu ẹ̀. Mò ń bi ẹni. Ó rò pé mi ò mọ̀. Àṣírí ẹ̀ ò bo. Píorí Ọlọ́run tí mò ń sin, Ọlọ́run gidi ni. Kì í bá àṣírí irú yín. Gbogbo ìrìn òṣì tó ń rìn, gbogbo bó ṣe ń lọ tó ń bọ̀ ní ìgboro tó ń bàlú jẹ́. Gbogbo ẹni mo ti gbọ́. Gbogbo bó ṣe lè kẹ ìyàwó ilé ẹ tó ọmọ tàwọn ọmọ yẹn, ìyàwó mi ò tí ì bímọ, ìfìyà ní ọ̀rẹ́ ìfẹ́ mi, àwọn tẹ́kẹ̀ kọ́ ní lẹ́yìn rẹ ni. Lágbára Ọlọ́run, tó bá ṣe ń ṣe bàyà máa wálé ni, á máa domi ni lágbára Ọlọ́run. Ìwọ, o fẹ́ fi mí ṣẹlẹ́yà, ìwọ ló máa kọ́kọ́ ṣẹlẹ́yà, ìwọ àti àwọn wèrè tó kó síta yẹn, ẹ máa ṣẹlẹ́yà papọ̀ ni, ẹ máa ṣẹlẹ́yà papọ̀ ni sẹ́ẹ̀. Sórí òjò ẹ̀sìn tó rò pé oṣù yẹn tó rò pé fẹ́ràn lémi lórí ẹ̀, Ọlọ́run á bá mi sọ́ di òjò bùkún lémi lórí. Ọlọ́run á wá fìtì náà gbogbo wọn. Gbogbo ẹni tó bá lóun fẹ́ gbọ́kọ̀ lọ́wọ́, Ọlọ́run á gbọ́kọ̀ lọ́wọ́ wọn. Sórí, ó lè win, ó lè dá ṣe. We are in this together. See, you know the funniest about you? You jẹ́jẹ́ mi ni mo jókòó ní tí mo ronú ayé mi. I told you it was personal that night. I love you. You love me, you love me. Ìlú lọ́wọ́dé, o love me, o love me. Wàá lọ wàdé lọ́rùn, wọ́n tẹ́lẹ̀ àwọn ọmọ òṣì náà. Ó rò pé o lè ṣe, ó lè ṣe. We are in this together.
You are just being paranoid.
You are paranoid kan, paranoia ni. My friend, forget about that jọ. Jẹ́ kí n sọ fún ẹ, èmi ò ní dákẹ́ o. Ọwọ́ tó ń dùn mí, mi ò kí ń kìbọnú aṣọ. Mi ò dẹ̀ ní dákẹ́, mi ò dẹ̀ kí ń ṣọ̀jẹ̀. Jẹ́ kí n sọ fún ẹ. Ọmọ òṣì kan tẹ bá ní gbẹ́nìkan mú àkúlẹ̀ òṣì kan fún mi pé orí ọmọ kan ló kan wáyé. Ọmọ ẹ máa blood sínú ẹni ẹni àtẹni ẹ náà. Àti wọ́n gbẹ́jọ́ máa blood ọ̀nù ni.
Desola.
Kí ni? Desola òṣì olókè. Má porúkọ mi, porúkọ mi.
Má tọwọ́ bọ̀ mí lẹ́nu. Tó bá tọwọ́ bọ̀ mí lẹ́nu, máa lahùn.
Kí ló fẹ́ ṣe?
Tí bá dẹ̀ lahùn, wàá regret.
Kí ló fẹ́ ṣe? Kí ló fẹ́ ṣe? Kí ló fẹ́ ṣe gangan? Ṣé máa nà mí ni? Kúkú nà mí. Nà mí. Má kàn ọ́ bẹ̀ lẹ́nu. Nà mí. Nà mí. Ó tún lè gbọ́dọ̀ lórí ìwà ìkùsì tó wù. Kúkú lù mí. Lù mí sẹ́. Ó ní ìwà nù.
Àna obìnrin lè wa nǹkan tó máa nà ẹ́ wà
Nǹkan tó máa nà ẹ́ wà lára ẹ. Nǹkan tó máa nà ẹ́ wà lára ẹ. Olóògbòjú òṣìṣẹ́ rí. When you are guilty, you don't even know what to say. You can't even defend yourself. Ó lè sọ pé à, ọ́fíìsì ni mo ti ń bọ̀ orí yẹn tán, onígi mẹ́tọ̀lọ̀ sí ẹ lẹ́nu. Tí bá bẹ̀rẹ̀ sílẹ̀ jẹ́ ìbáyẹn fún mi, kí ẹ fún mi. Olòṣì tó bá ti ń bẹ̀rẹ̀ kiri ìta náà níyàwó òkè jẹ́ wá lójúmọ́. Wọ́n mọ̀ mí. Alágbèrè olòṣì, ìka ọkùnrin. Lágbára Ọlọ́run kan ní lóyún yẹn ní.
Ó àjọ ní bímọ ní ìgbà tí má tó bí tèmi ni. Ìkà, àgbàyà, alágbèrè, oníranù, onírùngbọ̀n ṣẹrẹ́rẹ́, wèrè.
Eh? Lóòótọ́.
Jọjú ti yàwọ́ o, ó ti yàwọ́ pátápátá pátápátá. In fact, ó máa ń dàbí àlá lójú mi ni. Ó ti yàwọ́, gbogbo nǹkan ẹ̀ ló ti yàtọ̀. Ìgbà tó ń wọlé ti yàtọ̀, bó ṣe ń sọ̀rọ̀ ti yàtọ̀, ìṣesí ẹ̀, ìsọ̀rọ̀ sí ẹ̀, ìwà ẹ̀. Àdẹ̀tún gbọ́dọ̀ sọ fún pé ẹ pẹ́ wọlé àbí nǹkan, ó máa sọ́ dìjà ní kíákíá. In fact, òun kò máa ń yà mí lẹ́nu ni. I honestly can't believe it.
You can't believe what? Báwo ló ṣe ń sọ̀rọ̀ báyìí? Ọkùnrin àwọn gangan ló yẹ ká máa pè ní áfíríkà sínú pètè ẹ̀rín. Wo, kò tí ì dé, ó ṣẹ̀ṣẹ̀ ń bọ̀ ni, ó ń mẹ́yẹ bọ̀ lápò. Tó bá dé, ẹ̀rù á bà ẹ́.
Dé síbò? Ó dé ṣe bẹ́ẹ̀ ní pò mọ̀ mí. Á dé wá bá mi bẹ́ẹ̀ yẹn lórí kíni? Àwọn tó gún yẹn rú fún náà ló máa roko ìpẹ́ fún. Níbo? Níbi tí mo wà yìí, ah, mi ò stupid. Pé mò ń wọ́ ọmọ kò ní kó rí mi yí. Pé mo fẹ́ jókòó sílé ọkọ kò ní kí n dìde dìrẹ̀. Ó máa bá mi lórí ìjókòó lákọ, ló máa bá mi bí ìbọn.
Better. Wo, má gbà fún rárá, má jẹ́ kó sọ ẹ́ di ìyáálé tí wọ́n ń pè ní ìyáálé. Má gbà.
Ìyáálé kọ̀, ìyá àta ni. Níbo náà ti rí yẹn? Ta ló fẹ́ sọ di ìyá kan tó máa jù sẹ́yìn boys quarters kan? A máa kọ́ra ní wọn lẹ́nìkan lóyún fún wa, kóra wọn dé. Wọ́n máa blow papọ̀ ní toyúntoyún.
A máa blow, a máa blow. But ọ̀rẹ́.
Ẹ máa gbọ́ rẹ mi.
O like top, wo bó ṣe nice, ó dẹ̀ máa fi tẹ̀.
Èmi ò like red and black, ló yẹ máa jọ gúrú ni.
Mi mọ̀ pé green and yellow ló
Wọ́n ló mọ̀, wọ́n ló mọ̀ látọ̀tán. Wọ́n ló mọ̀, mi ò ra, ó yẹ kó wọn kí mi lówó nìyẹn.
Ṣé tó bọ̀ wá lówó, wá máa mú lọ́nà.
Ìyá David ara tó bá wà, má worry.
Kí ló dé tẹ̀yin méjèèjì ń ṣe bí èwe báyìí? Ẹ́ ṣé àsìkò yìí ló yẹ kẹ́ máa gbèsù láyè ni tẹ̀lé mọ́ nǹkan tẹ̀ ń wá? Tíyàwó ẹ̀ bá tẹ̀ ń ṣe bí obìnrin, Jọjú, ṣé bí wọn náà lè ṣe bí ọkùnrin?
Àǹtí, mi ò lè ṣe bí ọkùnrin bí mo ṣe ń ṣe lọ. Ilé ìfẹ́ sọ mí di obìnrin ni. Kí ló fẹ́ kí n ṣe fún un tí mi ò ṣe fún un? I get her virtually everything. Máa jáde tó bá ní kí n rẹ́rìn tiwa. In fact, máa délé gan, tó bá ní kó fẹ́ jẹ nǹkan lóru, máa jáde lọ ni. Kí ló fẹ́ kí n ṣe fún ẹ? Ṣé fẹ́ sọ mí di gbẹ̀rù dání ni? Kí ló fẹ́ tí mi ò ṣe fún ẹ?
Àlọ́ ń sọ́jú gẹ́gẹ́ ní kó gbẹ́ni sọ́njọ́ o. Gbẹ̀rù dání wọ́n sọ ẹ̀dà. Kí tiẹ̀ ní gan? Kí ló ṣe tẹ́nì kò ṣe rí gan? Wàá tẹ̀ máa pariwo, "I do everything. I do it." Jọ, ṣé òkú ẹ̀mí alájà mẹ́ta fún mi ni?
Kí lèmi ṣe fún ọ?
Àwọn alájà fún mi, kí ló ṣe gangan náà?
Kí lèmi ṣe fún ọ?
Kí ló ṣe?
I picked you up from the gutter. I picked you up from the gutter.
Ọmọ ìyá gidigidi, kí ló ṣe yẹn?
Bísọ́lá, tó lè yí mi lórí ìjókòó. What's the meaning of this nonsense?
Aunty, I'm sorry. I'm sorry.
Kápẹ́ mi ò sí bí ńkọ́?
Ẹ má bínú, ẹ má bínú.
Ẹ má ṣe nìyẹn.
Ẹ má bínú, ẹgbẹ́ tó ń pè mí lọ́mọ ọmọ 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 gọ́tà.
Ẹ má bínú.
Nonsense.
Dẹ́ẹ̀dẹ́ o, dẹ́ẹ̀dẹ́ o. Ah, kí ló ń ṣe méjèèjì náà?
Ẹ má bínú.
Àwọn nǹkan à ń gbàdúrà. Ẹ lè wá gbèsù láyè. No, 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 this is uncalled for. Èmi ò like gbogbo ayò. I don't like it at all.
Ẹgbẹ́ tó sọ fún mi wípé òun pick me from the gutter. Ilé òṣì wo nìyẹn?
Where else? Where else did I pick it from?
You are very stupid for saying that.
Ṣẹ́gbọ́, ṣẹ́gbọ́ àǹtí.
Bọ́ ẹ sọ fún mi, kó jẹ́wọ́, kó jẹ́wọ́ wọ́n alágbèrè ni. Wọ́n lè káàkiri ní wọ̀n rí ẹ, ó ní twin brother ni.
Kémi jẹ́wọ́ ọ̀bùn. Kémi jẹ́wọ́ ọ̀bùn. Àǹtí, ṣe àwọn pé mo respect yín dáadáa. Mo respect yín gan. In fact, mo fẹ́ máa jáde bàtẹ́ pé mi ni. Mo fẹ́ jókòó tí ọmọ dáadáa dá ẹ̀.
Ìwọ náà rádaràda.
Jẹ́ kí n sọ nǹkan fún ẹ. Sórí ètò kò sí, apá ẹ̀ ò ní ká.
Ó máa jẹ́ Ó máa gbọ́dọ̀ ọmọ ẹ̀ máa gbà ṣẹ́rí ṣẹ́rí.
Padà sí rádaràda ẹ̀.
Kò lẹ́ẹ̀kan, kò ní regard fàgbàlagbà. Ẹ wo, ó walk away from here, ẹ̀dẹ̀ lè sọ̀rọ̀. Ẹ̀dẹ̀ ń wò, ẹ̀dẹ̀ ń wò.
Will you shut your mouth and stop ranting like a fool? Kí ló ṣe náà? Ah! Kí ni problem ẹ̀ náà? Bá mi sọ̀rọ̀. Oh, náà sì tí ọkọ ẹ ti bínú lọ. Nǹkan tẹ̀ ń fẹ́, how is it gonna be possible? Ẹ ọ má jẹ́ kí èṣù lò ẹ́. Ẹ àánú ẹ̀ ń ṣe mí, Désọ́lá. What is wrong with you? Ọkọ ẹ̀ dẹ̀ sọ̀rọ̀, wọ́n náà dẹ̀ sọ̀rọ̀. Ṣé nípa ẹ̀ pọ́kọ́ lórí aya ni? Even if tó bá pọ́kọ́ tó wọlé and you want to get some fault for him, ṣé máa ṣe máa ṣe nìyí? Agídí ọ̀dà nǹkan o. Agídí máa ń ba nǹkan jẹ́ ni. I'm leaving too. Mo tún bá ẹ sọ, o tún gbómi lẹ́nu, o tún gbómi lẹ́nu. No respect whatsoever. Good day.
Oh, sẹ́yìn náà máa side up pẹ̀lú ẹ̀.
Ẹ ẹ máa dúró tì ẹ ni.
Ọwọ́ ní ìgbà tó bá gbóyún wá káwa mọ́lé kẹtọ́ mọ̀ pé wọ́n ṣèrànù kiri ni. Ẹ máa lọ dáfẹ́lẹ́ kẹ́ máa lọ wọ́n nínú ilé yìí wọ́n gbà níbo ló tẹ̀ lọ má tẹ̀ wá má mi ṣe kí mo bẹ́ẹ̀ falẹ̀ nìkan ni ọ̀rọ̀ pọ̀ burú ni.
Mọ́mì, kò rí bẹ́ẹ̀. Kò rí bẹ́ẹ̀ rárá. Mo try láti explain fún Desola. But kò ní kò jẹ́ sọ̀rọ̀, ṣe ló kàn pariwo tó bínú sí mi.
Jọjú, tó dẹ̀ mọ condition tí ìyàwó ẹ̀ wà, ìwọ fúnra ẹ mọ̀ pé ojoojúmọ́ ló fi ń ronú lórí pé àìrọ́mọbí yìí. Káṣí ẹ̀ wá gbà pé wọ́n tójọ́ bẹ́rìbẹ́rì fún un.
Àmọ́ ìwọ náà rìn nídìí nǹkan tán ló ń ṣe yìí. Egun àtiró wọlé, ẹ̀yìn àtiró jáde, ṣé kò jọra wọn ni? Ọkọ mi, ó jọra wọn. Àmọ́ síbẹ̀síbẹ̀, níbi tọ́rọ̀ dé dúró yìí, ẹ̀yin méjèèjì ẹ fi sùúrù sọ̀rọ̀ ara yín ni o. Dóò mo ti pòun náà lórí fún un, mo dẹ̀ ti bá a sọ eléyìí tó ń jó tọrọ, ó dẹ̀ ti promise mi pé òun ò ní ṣe mọ̀nàmọ́ná kankan mọ́. Ìwọ ni mo wá bẹ̀, torí Ọlọ́run fi yá mi gbogbo nǹkan tó bá ṣe fún ẹ. Ó ṣe ojú mi fún ẹ. Ọlọ́run á dùn yín nínú. Ọlọ́run á ṣe yín lọ́rẹ̀ ara yín kalẹ̀.
Yes, ma. Mo dẹ̀ fẹ́ promise yín máa pé lágbára Ọlọ́run, irú ẹ̀ ò ní wáyé mọ́.
Máa dúpẹ́ o.
Yes,
O ṣé ọkọ mi. Lélẹ̀ ìtẹ́wà ìbínú mọ́ ìkíni ká fi ṣe yín lálejò.
Ah, mọ́mí, torí pé ó jẹ́ ìgan ni mo ń kánjú lọ bì kan gbà tí ẹ pè mí ni.
Ká gbà pé ó ṣe ń bínú sí wa.
Ah, mi ò tó bẹ́ẹ̀. Okay, máa mu juice.
Ó dà ní gbé wa.
Àlá yìí tún ni. Ah, irú àlá wo lélẹ̀ báyìí? Ah, àlá yìí all the time. Ah. Jọjú. Ah. Babe. Babe, what happened? I woke up now, mi ò rí ẹ. Kí ló ṣẹlẹ̀?
Yes. Ìgbà tí mo jí sórí fridge tó wà nínú room wa kò ṣiṣẹ́, so I had to, yes, I went to the kitchen. Mo wá lọ mu omi gbígbó, omi tútù. Nǹkan tí mo mu nìyẹn. Babe. Okay.
Babe. Ọlọ́run, bí kò má lọ bí iṣẹ́ lẹ́nu ló ṣe ń ṣe mí.
Ah, so tí mi ò bá lọ bí iṣẹ́, ebi á wá pa wá dáadáa.
Okay. Anyway, so what should I make for you for dinner?
Okay, why not make my favorite?
Kí ló tà kúkú eat out?
That's a good idea.
Yeah, babe.
We've not done that in a while.
And then, you know what, babe? Come back early. Let's do dinner outside. Afterwards, I'm gonna treat you. You're never gonna let me go.
That will be where after the eating out, we come back to the room.
Of course.
You give me a good.
Of course, no. Oh, trust me.
Ṣé mo máa ń dúpẹ́ kan lọ́wọ́ Ọlọ́run? Wọ́n ní ẹni tó bá rí aya rere fẹ́, ojú rere Ọlọ́run ló rí. Ṣé wàá bójú rere Ọlọ́run ló jẹ́ sí?
Honestly, Now ọkọ mi ti gbọ́ Yorùbá gan. To think that láyé ìgbà kan àdàlù ni.
Kí ló mean?
Àdàlù lẹ máa sọ.
Máa school ẹ bó ṣe wà.
Oh my God. To think that ìgbà kan ò gbọ́ nǹkan kan.
Ah, mo ti gbọ́ Yorùbá dáadáa. Kí ló sọ?
Ojú rere Ọlọ́run lórí.
Ah, mo ti rójú rere Ọlọ́run náà.
Anyway, so I'll hold you to it. 6 p.m. Mo fẹ́ gbọ́ pípím pím pím.
O fẹ́ máa kọ́ mi lójú lọ́fíìsì nìyẹn.
Of course not. Nǹkan tí mo ti sọ fún ẹ lókè yẹn, ó yẹ kó mọ̀ wípé kò yẹ kó pẹ́ wà níbi iṣẹ́ lé.
Pẹ̀lú ọkàn mi wà níbi iṣẹ́. Adó tó mọ̀ pé tí n bá débi iṣẹ́ ǹsìn, mo ní focus.
I don't care.
I waited all day for you. Kí ló ṣẹlẹ̀?
Má bínú jàre, àwọn bọ̀mọ́lá ni mo gbé jáde. Mo bá fẹ́ máa bọ̀ mí báyìí lọ́ba yarí pé àfi kí gbogbo àjọ padà sílé.
Àwọn ọmọ ẹ?
Yeah. Stop now, Joju. I know you to be a very strong man.
Am I? Am I strong? 4 years of marriage without a child. Do you think I'm strong?
Joju. Nítorí ẹ̀ ni mo ṣe ní bí a kò try ìta wò. So, a lè mọ ibi tí problem yẹn wà gangan.
I have never cheated on my wife and I'm not willing to start. So, kò sọ́nà ńbẹ̀. I can't.
Jọjú.
I can't.
Jọjú, no.
I can't. I can't cheat on my wife. She's loving, she's caring, she's everything. Mi ò lè cheat on her. No. She's just everything. Mi ò lè cheat on her. I can't.
Really?
Really? Can't.
Ìwọ ṣá. Ṣọwọ́ débẹ̀.
Nǹkan tó funny ni pé Bùnmi, Désọlá, àṣìlè ìtọ́ ni pé ọlọ́mọ ló nílé ayé. Party Chief Mrs ta lọ ní last week yẹn. Ah, mo ń fọ́ yàmàyàmà tó bá rí báwọn ọmọ ṣe ń gbé wọn lárugẹ. Ah, Ọlọ́run o, èmi gan ti wá decide báyìí pé mo máa bí ọmọ méjì sí i.
Ṣé o ti rí nsìn? Ṣé bí mo máa ń sọ fún yín? Mo máa ń sọ fún yín, mo ní ọlọ́mọ ló láyé. Ariwo fètò sọ́mọ bíbí, fètò sọ́mọ bíbí, òun ló ń pa kiri.
Bùnmi, ó ṣẹ̀ṣẹ̀ yé mi ni pé béèyàn bá ṣe bímọ tó pọ̀ sí, bẹ́ẹ̀ lọ́jọ́ ọ̀lẹ́ni ṣe máa dà sí. Ah, ẹni tó bá bímọ láyé yìí kò ráyé wá o, ọlọ́mọ ló láyé. Ah, ọlọ́mọ Èkìtì wá gbé. Ah, Désọlá.
Désọ́lá.
Désọlá.
Ah, ah, ọ̀rọ̀ yẹn ti pọ̀ jù náà. Ah, wọ́n tó ṣe máa sọ ọkọ bẹ́ẹ̀ yẹn.
Kí ni nǹkan tí mo sọ? Ṣe bí nǹkan tó ṣẹlẹ̀ ni mo sọ? Kí ṣe mo ti ṣe mo wá bá Désọlá wí ni? Owó kò bá ti pinch mi náà, ó ṣe bẹ́ẹ̀ sẹ́lẹ̀ Gbá mi.
Ó wojú ni.
Wọ́n ní mo ti ń sọ̀rọ̀ jù.
Wúwo ẹ̀
Ó mi ò wojú ẹ̀, ọmọ pínlẹ̀ tó ṣe lẹ́mi ṣe ń sọ̀rọ̀. Ó bá ti sọ fún mi, ó tẹ̀mí wọ́n lè ṣe kọ́kọ́. Désọlá!
Abẹ́bẹ́ lúbẹ̀, ó ti bínú lọ.
Mọ́mì, ẹ ti jókòó tẹ̀tẹ̀rẹ̀ jù. Ṣé bí àwọn Yorùbá náà ní ọwọ́ tó bá ń dùn èèyàn kì í kì bọnú aṣọ. Ẹ ń bá mi kí tèmi bọnú aṣọ o.
Ọkọ mi, kí lórí tó fi sọ fún nǹkan tó tó bá wọn?
Látijọ́ tí mo ti wà nílé ọkọ, mi ò gbọ́ pa mi ò gbọ́ nǹkan kan. Gbogbo àwọn ọ̀rẹ́ mi tajọ lọ́kọ ní the same time, wọ́n ti ń mọ́mọ lọ school, wọ́n ti ń ṣàbíamọ́, wọ́n tẹ̀ ti form clique ara wọn gan, wọn kì í pè mí sí birthday party mọ́. Wọ́n ní àwọn ọmọ ló ń ṣe birthday ìgbà tí mìíràn ti máa mú lọ. Mìíràn kan kèmí ní mọ́mì lágbájá, èèyàn kan pè mí fúnra mi gan ní mọ́mì. Mọ́mì, mọ́mì, ó ti sú mi o.
Ọkọ mi, má jẹ́ kó sú ẹ. Ṣé o mọ̀ pé àsìkò Ọlọ́run ló já jù ni? Àwọn tọkọ̀ tí ò pè ẹ́ sìn, tó bá yá wọn á padà pè ẹ́. Torí èmi nígbàgbọ́ wípé wàá fi inú ẹ̀ yìí, wàá fi soyún, wàá fẹ̀yìn, wàá fi pọn ọmọ aláyọ̀ alálùbáríkà. Má kánjú o, má wo aago aláago. Torí èmi nígbàgbọ́ wípé Ọlọ́run ọba tí mò ń sìn kò ní dójú tì mí. Àbí ṣé wo ò nígbàgbọ́ ní Ọlọ́run tá à ń sìn yẹn?
Mọ́mì, ìgbàgbọ́ mi ti ń yẹ̀, kọ́lọ́run kó dáríjì mi. Ìrètí pípẹ́ máa ń ṣọkàn láàárẹ̀. Ẹni ẹ̀dákẹ́ ẹ̀dákẹ́, nǹkan tẹ́ máa ń sọ fún mi lójoojúmọ́ rè ti sú mi. Ẹ wò ó, this is my fourth year nílé ọkọ, ọdún kẹrin.
Ah, kí ló dé tí wọ́n fẹ́ sọ ìrètí ti ẹnu báyìí? Ṣó fẹ́ máa pe Ọlọ́run lónírọ́ ni? Àbí ṣó ti gbàgbé ọ̀rọ̀ Hánà nínú Bíbélì ni? Ọ̀gẹ̀dẹ̀ ò kì í gbọ́dọ̀ kó yá gan-an, wá bímọ tiẹ̀ láyọ̀ àtàlàáfíà. Ó jẹ́ take it easy.
Kó má fi ìrònú ṣe rẹ̀ léṣe, torí nígbà tọmọ bá máa dé gan, kó wáyé pé ìrònú ló máa padà bá lára ẹ̀. Torí mi mọ̀ pé láìpẹ́ láì jìnnà, ọmọ á ké nínú ilé yín. Ọkọ ẹ̀ ń kọ́, ṣé kò sí problem?
Ó wà, kò sí nǹkan.
Ẹ jẹ́ túraká, kó túraká, kó dunnú, torí mi gbàgbọ́ pé láìpẹ́ láì jìnnà, àti wọ́ àtọkọ ẹ̀ ẹ̀ rẹ̀rìn ayọ̀.
Àmín.
Eléyìí tẹ́ wá lejò pa ẹ̀, kí ni ká fi ṣe yín lálejò?
N tí ẹ jẹun.
Ó máa jẹun.
Mo ń gbàwẹ̀ ni.
Ẹ tún gbàwẹ̀? Ṣé lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ náà ni?
Ìwọ lóhùn aláìtúni, kí ló ṣẹlẹ̀ báyìí wò lọ? Jọjú, Jọjú, ibo ló máa ń lọ náà?
Ohun tó kọjá òye ẹni ṣóhun ló ṣàgbà ẹ̀dá o. Bẹ́ẹ̀dá bá mọ̀nà tán kó má má kọrí bọ́gbó. Ajá tó bá máa sọnù kò má ní gbọ́ tọ̀dẹ̀. Àìgbọ́ kìlọ̀ àgbà ló mọ̀mọ́ jẹ̀bi ayé. Ibi ọ̀rọ̀ ìdojúkọ kò sẹ́ni lè mọ̀. Talẹ̀ nínú tó ń ta fásí mọ́lẹ̀ o làwọn mọ̀ àṣírí ni. Ee, ó sọ lọ́gbọ̀n mi kọ́.
Ọlọ́run ló mọ nǹkan tí Jọjú máa lọ ṣe nínú yàrá yìí.
Ọ̀rọ̀ ìgbọ̀ngbọ̀n o, ó gbọ̀ngbọ̀n o, ó gbọ̀ngbọ̀n o. Ó gbọ̀ngbọ̀n kò yẹ ni. Ẹni tó ń lẹ́kì dúró ọ̀rọ̀ yìí máa ga ayé kù síbi kan mo gbà ọ́. Kú fi lọ̀rọ̀ yọ tí kò yẹ nìkan. Ohun tó kọjá òye ẹni ṣóhun ló ṣàgbà ẹ̀dá o. Bẹ́ẹ̀dá bá mọ̀nà tán kó má má kọrí bọ́gbó. Ajá tó bá máa sọnù kò má ní gbọ́tọ̀ dẹ́. Àìgbọ́ kìlọ̀ àgbà ló mọ̀mọ́ jẹ̀bi ayé. Ibi ọ̀rọ̀ ìdojúkọ kò sẹ́ni lè mọ̀. Talẹ̀ nínú tó ń ta fásí mọ́lẹ̀ o làwọn mọ̀ àṣírí ni. Ee, ó sọ lọ́gbọ̀n mi kọ́. Ọ̀rọ̀ ìgbọ̀ngbọ̀n o, ó gbọ̀ngbọ̀n o, ó gbọ̀ngbọ̀n o. Ó gbọ̀ngbọ̀n kò yẹ ní. Ẹni tó ń lẹ́kì dúró ọ̀rọ̀ yìí máa ga ayé kù síbi kan. Ó kù síbi kan, mo gbà ó. Fi lọ̀rọ̀ yọ tí kò yẹ nìkan. Ogun ta ò fojú rí tẹ́dá ayé ò mọ̀. Ẹ̀dá ayé ẹ jẹ́ ká fúnra nígbà gbogbo. Ìfúnra lóògùn àgbà o. Bílẹ̀ aláyọ̀ bá ń tọrọ káyé má má yé sí ni. Bílẹ̀ aláyọ̀ bá ń tọrọ káyé má má yé sí ni. Ẹni bímọ láyé o, òun ló ráyé wá.
This is lovely.
Ẹni bímọ láyé o, òun ló ráyé wá.
Ah, Bùnmi, tí ẹ dúró náà, ìgbà wo ló ti gbúròó Désọ́lá last?
Ilé aláyọ̀ tó ń tòrò ẹ̀rọ bí ọ̀rọ̀ já.
Désọ́lá.
Ẹ̀hẹ́.
Ṣé o mọ̀ pé àtìgbà ọ̀rọ̀ yẹn, Désọ́lá ò wá síbí báyìí mọ́?
Ah, ah. Ọ̀rọ̀ wo?
Ọ̀rọ̀ ọjọ́ yẹn náà.
Ah, ah. Nǹkan tá a kàn fi ṣeré ń bìbà, kí ni nǹkan tó special nípa nǹkan tá a sán bìbà lọ́jọ́ ẹ̀?
Ọ̀rọ̀ tó sọ lọ́jọ́ yẹn pọ̀. Tóyọ̀sí, Ọ̀rọ̀ yẹn pọ̀ fẹ́ni tó ń wojú Olúwa tí ò tí rọmọ bí tó lọ sọ orú nǹkan tó sọ yẹn, ọ̀rọ̀ yẹn pọ̀ náà.
Èmi ò mí ní èmi ò mí pọ̀rọ̀ yẹn pọ̀, akàn fọ̀rọ̀ ṣeré, kò sí nǹkan tó bad anyway, ṣó pé.
Èmi àti ẹ̀ ń sọ̀rọ̀ lórí fóònù do, but kò kàn wá síbí báyìí mọ́ ni, because ó tún lè wá síbí nsìn kó pàdé ẹ̀ kó tún lọ fẹnu já wáyà.
Mo dẹ̀ sàsọ̀ bàjẹ́, ẹnu mi ò kì í dúró àbí nǹkan tó ń tẹ́lá sọ fún mi nìyẹn.
Ẹ̀hẹ́n, ṣé mo parọ́ mọ́?
Kò sí wàhálà, nǹkan tó bá ti wẹ̀ ni kò sọ. Èmi kàn fẹ́ ẹ̀pọ̀ ẹ̀ ní o, because ẹlẹ́mìí kan máa sọ̀kalẹ̀ ní church tàwa ní next week. Èmi wá wò pé kí n sọ fún ẹ o, ipe kò pé o, bóyá ká jọ lọ sí church wa next week, so a lè gbọ́ Ọlọ́run, a lè wá nǹkan ṣe sọ̀rọ̀ àìrọ́mọ bí ẹ̀. Nǹkan tí mo kàn ní kí n sọ fún ẹ nìyẹn. Àbí kí ni nǹkan tó feel?
Kò sí wàhálà, ìyá ẹlẹ́mìí, oní nọ́mbà ẹ̀, pè fúnra ẹ̀ kó sọ fún un.
Mi ò lè pè fúnra mi náà, ìwọ ló máa pè náà, ọ̀rẹ́ ẹ ni.
Ọ̀rẹ́ ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi ni. So ọ̀rẹ́ ẹ ni, pè fúnra ẹ̀, ó máa gbé kọ̀lẹ̀.
Èmi kàn ní kí n sọ fún ẹ ni pé kó wá sí church o, kó lè rí nǹkan ṣe sọ̀rọ̀ àìrọ́mọbí, torí ẹni tí ò bá ti bímọ láyé, ẹ̀dá tó bá ti wà obìnrin bìnrin tí ò bá ti rọ́mọ bí láyé yìí kó ra.
Again. Ikọ́ tó sọ lọ́jọ́ yẹn tó di wàhálà òun ló yìí ń sọ yìí. Kí ló dé náà? Aṣọ jáàmù yìí ni.
Ṣé torí ẹ̀ ló ṣe wá gbá mi lẹ́nu?
Mi ní gbá lẹ́nu.
Kẹ̀kú ṣẹjọ́ èmi tí mo sọ̀rọ̀ kan tí mo fẹ́ ẹ̀pà ayé ẹ̀ ní, mo fẹ́ ẹ̀pù wọn náà ni.
Kò sí problem.
Torí tó bá bímọ
Kò sí problem. Pe nọ́mbà ẹ̀, pe nọ́mbà ẹ̀, ó máa pì kọlẹ̀.
Mo ti gbọ́, kò sí wàhálà.
Alásọ̀tọ̀, aṣọ tó ṣì, aṣọ jáàmù yìí ni.
Ó ti tó, èló ni báàgì?
Mo wà confused o.
Why are you confused?
Àlá tí mo sọ fún yín pé mo máa ń lá yẹn. Each time tí n bá ti lálàá yẹn, tí n bá ti jí báyìí, mi ò kí ń bá Jọjú lẹ́gbẹ̀ẹ́ mi mọ́.
Ibo ló máa ń lọ?
Yàrá tí mo sọ fún yín pé ó máa ń lọ yẹn náà ni, ibẹ̀ ló máa ń lọ.
Then ask him.
Eh?
Eh now. Pé kí ló máa lọ ń ṣe nínú yàrá yẹn? You have the right to ask him.
Hey.
Àbí kí ló feel?
How am I supposed to approach him? Kí n sọ fún pé mi ò kàn kí n ṣàdédé rí àbí ó máa ń lọ yàrá kan tí kò ní rí bákan lójú ẹ̀. Á wà suspicious pé ṣé mo ṣọ́ òun ni.
So, let's open it. Yes. Ká rí nǹkan tó wà ńbẹ̀.
Àǹtí, ẹ kí n gbọ́ tó máa sọ pé kójú má rí bí gbogbo ara ló gún ẹ.
Wọ́n á gbé wa búrò, kò sí nǹkan kan. We are covered by the blood of Jesus. Oh, well, let's go open it, jàre. Let's open it now. This room is empty.
Kò sí nǹkan kan nínú yàrá yẹn.
Ẹ̀yin tí ká wọlé.
Èmi wọlé.
Àbí bóyá tí wọlé. Ah, kí ló ṣẹlẹ̀? Ah! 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 Dísọ̀lá! Dísọ̀lá! Ah! Ọdún náà mo gbé mo jẹ gbèsè. Jí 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 jí.
Baby! Babe!
Baby, what's up? I'm here.
Ah! Hey, babe, I'm happy. Inú mi dùn lórí. Olúwa o ṣé o, thank you, Jesus, for being a good God, for being a good Father. Thank you, Lord. Thank you.
Thank you. What happened?
Okay, fine, fine. Ṣọ̀pẹ́ last weekend, we were to Agbelo hospital. Now, jẹ́ dúró, doctor láwọn pè pé o gbé call ẹ̀. Where's your phone?
Okay, I'm charging my phone upstairs.
You see what I'm always saying? Okay, ìyẹn aside. Doctor called me and told me, babe, you carry me. Like you're pregnant. Like we are pregnant at last. You're pregnant!
I'm pregnant!
Yes, we are pregnant. I'm so happy. Lágbára Ọlọ́run.
Are you joking?
I'm not joking. Ṣé wọ́n máa fi orúkọ báyìí ṣeré ni? You are pregnant. Baby, you're pregnant.
You told me.
Thank God. Thank you, Jesus. Thank you, Lord. Ọba tí ìdojú àdúrà ti wá, Olúwa ṣé. The glory is all yours, Lord. Ìwọ nìkan ló ní ògo yìí. Ẹ̀dá kankan ò ní. Thank you. Thank you. I love you so much. Ọ̀họ̀ láti sin lọ. O dáná kitchen àbí? Let me go and finish it. O dáná mọ́.
Let me sit down.
You need to sit. You need to sit.
Are you enjoying it?
Yeah.
It's nice.
I know. It's okay, baby, it's okay.
You need this thing. Ẹ mú da faragun.
I know, but
I understand.
Èní níjọ́ tínú mi dùn jù láyé. Like, I've never been this happy in a very long time.
Inú ẹ̀ ò dùn tó tèmi. Ìyẹn ni wípé Ọlọ́run ọba ẹ̀ kò gbàgbé wa, kò dẹ̀ fi wá sílẹ̀.
God is the kind of God that does not forsake. Kò kí ń pààyàn tì, kò kí ń ṣáyàn tì, kò dẹ̀ kí ń gbàgbé èèyàn, kì í dẹ̀ dojú tìyàn. Ah, on a lighter note, in a couple of months or years, a máa ní ẹnìkan tó máa ṣe daddy, mommy.
In a masculine voice.
No, in a feminine voice.
Really?
Obìnrin ni. But babe, on a more serious note, is there something you're not telling me?
Am I hiding something from you? Absolutely nothing.
Then, kí ló máa ń lọ ṣe ní yàrá tó wà sálẹ̀?
Ah, Desola, mo kò ti débẹ̀, right? Okay. Mi mo rearrange ibẹ̀ and nǹkan tí mo lọ ṣe ń bẹ̀ kò ń ṣe nǹkan tó.
Jọjú, kí ló tó take ọ̀rọ̀ pastor serious?
Mo take it serious. Pé pastor ní pé kí n wá bí kọ̀kọ̀ kan and k'anybody má gbọ́ ń pa ẹ̀, kí n dẹ̀ máa ṣàdúrà sí Ọlọ́run mi lórí ìṣòro tí mo ní. Àbí mo ti bẹ̀rẹ̀ lálẹ́ already.
Are you serious?
Àṣé ọ̀rọ̀ mi lá pé.
Bọ̀ má wàá gbàgbé ọ̀rọ̀ Ọlọ́run, torí ọ̀rọ̀ Ọlọ́run ẹ̀dẹ́ ni. Wọ́n ní láàárín èmi, ìwọ àti Ọlọ́run, yàtọ̀ sí pásítọ̀ tó tún sọ, èèyàn kankan gbọ́dọ̀ mọ̀.
Ibẹ̀ yẹn gan ló ń fún mi concern. Báwo mo ṣe fẹ́ ṣe tíyàwó mi ò ní mọ̀?
Well, ah, àìmọye nǹkan tíyàn lè ṣe tí third party ò ní mọ̀. Bóyá kó wá bì kan tó máa jẹ́ secret place, bí a secret room nínú ilé ẹ̀.
Àwọn obìnrin náà mọlé jù, kò sí room tó wà nílé mi tíyàwó mi ò mọ̀.
See, this thing is very important. Ìwọ ló mọ bó ṣe máa ṣe téèyàn kankan ò ní mọ̀ sí. It's a must.
Ibo lobìnrin òun wọ̀ nulẹ̀? Bọ́ Ọlọ́run á kọ́ mi mọ̀ ṣe.
Ah, àfikọ́ ló ń kọ́ ẹ mọ̀ ṣe o. You need this. Like seriously, you need it.
I know.
Ọlọ́run á fún wa ṣe o. Alpha pẹ̀lú àwọn client tó bá mi sọ lọ́sàn-án.
Ó jẹ́ kí n jẹ́ ọkọ yanjú ọ̀rọ̀ ara mi náà.
Oh my God, you're such a darling.
I know.
Ah, mi ti ẹ̀rọ ń lọ síbẹ̀, má ṣáàjì lóru. Mi nílé, wọ́n náà tún máa wùwà bí ẹni pé nǹkan tó ń ṣe ní ìfura lọ́wọ́ thereabout.
See, baby, sorry. You do not need to be scared. I can't harm you. Tí mo bá ti pa ẹ́ lára, ara mi ni mò ń ṣe. Bíbélì sọ wípé inú egungun ìhà mi láti yọ ẹ̀. Tí bá lórí ẹ̀ ò pé, mo sọ pé orí ara mi ò pé nìyẹn. And if I do anything tó lè harm ẹ, mo ti harm ara mi nìyẹn. I love you so much.
I love you more.
Have some more. It's good for you.
No, it's not really good for me.
Really?
Yes.
It's good.
I know, but I have to be careful now.
It's not that strong. Ah, a máa ṣe nǹkan báyìí.
Arógo.
Arógo. Ah.
Kì í ṣá máa dúpẹ́ ló tọ́, kì í ṣá máa dúpẹ́ ló tọ́.
Ọ̀rọ̀ wa ò gbẹ́jọ́ wẹ́wẹ́.
Kì í ṣá máa dúpẹ́ ló Mi ṣe ní kọrin.
Mọ́mì, mo mọ̀ kẹ́ máa kọrin.
Ṣé kò mi sọ fún ẹ pé Ọlọ́run ò kì í fèèyàn tiẹ̀ lẹ̀? Kò sẹ́ni tọ́lọ́run gbàgbé. Ah, Ọlọ́run ò ṣe, mo dúpẹ́ o, ẹlẹ́dàá mi, mo dúpẹ́ o.
Ọlọ́run ṣe.
Ṣé wàá rí pẹ̀lú oore bàǹtàbàǹtà tọ́lọ́run ṣe fún wa yìí, èmi ni máa kọ́kọ́ fún ọmọ yìí ní ẹ̀bùn àkọ́kọ́. Gbogbo nǹkan tó máa lò pátápátá láti inú oyún tó máa fi pọ́ ọmọ ọdún 1, èmi ni máa ra gbogbo ẹ̀.
Mọ́mì!
Bẹ́ẹ̀ ni, mo máa dídí gbé ẹ lọ báyìí.
Mo máa gbé lọ síbi tó máa ti ra gbogbo nǹkan tó fẹ́ ni pé ó yá, màá dẹ̀ sanwó ẹ̀. Ọlọ́run ó ṣeun o. Ah, ah, ọpẹ́ kí ló ń dá? Ṣé mi sọ fún ẹ wípé ká máa fi ìgbàgbọ́ wa sí ọ̀dọ̀ Ọlọ́run ọba, torí ilé àánú Olúwa tó ń wò yìí kì í sú, kì í tẹ́, kì í tú. Bàbá dáadáa, ẹ ṣé, mo dúpẹ́ o.
Ọlọ́run ṣeun.
Ọlọ́run ṣeun, Ọlọ́run ṣeun, Ọlọ́run ṣeun.
Ẹ wò ó, in fact, èmi gan, ó ṣàdàbí àlá lójú mi ni. Ah, ìgbà tí Jọjú sọ fún mi, màá tún rí ẹkùn mi wò, ṣé èmi náà ni? Mi lè mì, mi lè rìn mọ́ mi. Ṣé ni mò ń ṣe báyìí pé kó yà má
kò lè já, kò sí kankan tó máa ṣe.
Àmì Ọlọ́run.
Ṣáà máa wà stress rẹ̀ níbi tá a bá dé, bóyá kí n kó wálé yín kó má máa ṣe gbogbo iṣẹ́ fún ẹ lókù báyìí.
Mọ́mì, kí ló dé di?
Àbí o, kó má ṣe wàhálà yín.
Irọ́, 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 irọ́ tí mi bẹ́ẹ̀. Tá a bá bímọ tán, ẹ wá ṣòmùgọ̀.
Kí wọ́n á jókòó tọmọ mi, ó ti dà bẹ́ẹ̀.
Ọgbọ́n o, ó gbọ̀ngbọ́n o.
Ṣe ló dàbí àlá lójú mi o. Ọlọ́run sọ wípé nígbà tí wọ́n dá ìkólọ àwọn ọmọ Síónì padà, ó ní ṣe ló dàgbà tí wọ́n lálàá, ṣe ló dàgbà tí mò ń lálàá. Ìgbà tí Jọjú ń sọ fún mi, ara mi ń gbọ̀n, mi lè rẹ́rìn, mi lè sunkún, mi ò lè rẹ́rìn, I was just surprised. Mo kọ́kọ́ fẹ́ pè é lẹ́jọ́ yẹn, mo mọ̀ kọ́kọ́ mi máa ní ṣé wọ́n ṣe pé fọ́tà mi. Ìgbà tó dijọ́ kejì tí mo pàǹtí tẹ́ni, àwọn oníkọ́ àkọ́kọ́ lọ ṣe scan, adé scan. Ṣe kọ́ yóò ṣá wà ń bẹ̀, wọ́n ní wà ń bẹ̀. Ah, Olúwa, ògo ni forúkọ ẹ̀ lóko.
Olúwa ṣeun, Olúwa ṣeun. Ah! Congratulations, ọ̀rẹ́ mi. Congratulations. Ṣó rí pé agbójúlólúwa kì í jogún òfo? Gbogbo ìgbà tí yóò bá níṣòro, tí yóò bá ti ń sọ fọ́lọ́run, tí yóò dẹ̀ ní sùúrù, ó máa ṣe é. I'm happy.
Thank you, darling.
Olúwa ṣe.
Ẹ lè kó àdúró sí. Thank you, sir. Baby. Ẹgẹ.
Mo fẹ́ kó gbogbo ṣọ́ọ̀pù, gbé báàgì tó bá wọn, bóyá méjì, o lè gbé mẹ́ta. Yeah. Then I go anything, bàtà, nǹkan tó bá wùn ẹ́ ní kò gbé.
Ìwà tí mọ́mí gbé bẹ́ẹ̀ fi
Ó bẹ̀rẹ̀ nìyẹn, ó yá. Ó yá, ṣé kí n bẹ choose?
I think I like this.
Then eléyìí tẹ̀ máa fit.
Ìwọ Ọlọ́run, irú àlá wo lélẹ̀ báyìí? Ìyàwó gan leléyìí tó ń farapamọ́ yìí tó bá fẹ́ kí n rí òun kí n rí àbí? Ibo mo ti rí kinní tí mò ń gbé kiri gan, ta ló ń pa náà? Ọlọ́run ṣàánú mi o. Má bàa yẹ kí ìyà jẹ kankan yọ sí mi lójú oorun. Ọlọ́run, Ọlọ́run bẹ́ẹ̀, bàbá wa tó ń bẹ ní ọ̀run, ká bọ̀wọ̀ fún orúkọ mímọ́ rẹ̀, kí ìjọba rẹ̀ dé o. Ìfẹ́ tí ẹni ká ṣe láyé láti ṣe ní ọ̀run, fún wa lóúnjẹ òòjọ́ wa lónìí. Dárí ẹ̀ṣẹ̀ wa jì wá, láti dáríjì àwọn tó ṣẹ̀ wá. Má fà wá sínú ìdánwò, wọ́n gbà wá lọ́wọ́ bìlísì. Ọlọ́run gbà mí lọ́wọ́ bìlísì, torí ìjọba ní tirẹ̀, agbára ní tirẹ̀, ògo ní tirẹ̀, láéláé. Àmín. Ọlọ́run gbà mí lọ́wọ́ bìlísì o, gbà mí lọ́wọ́ ìyá arúgbó ìyá jẹ o.
Ogun tá ò fojú rí tẹ́dá ayé ò mọ̀. Ẹ̀dá ayé ẹ jẹ́ ká fúnra nígbà gbogbo. Ìfúnra lóògùn àgbà o. Bílẹ̀ aláyọ̀ bá ń tọrọ, káyé má má yé sí ni. Bílẹ̀ aláyọ̀ bá ń tọrọ, Káyé màmá yé sí ni ẹni bímọ láyé o, òun ló ráyé wá.
Àbúrò, báwo?
Ọ̀rọ̀ yóò wáyé mi mọ́. Ojoojúmọ́ ni mò ń lálàá tí máa ní mo rí ìyá kan tó kẹ̀yìn sí mi báyìí. Tó bá dẹ̀ kú díẹ̀ kí n rójú ìyá yẹn, máa ṣáà jí mi.
Desola. Ó mọ̀ ẹ́ pé o máa ń wo Yorùbá movies gan-an. So possible kó jẹ́ àwọn Yorùbá movies tó máa ń wò ló ń disturb oorun ẹ̀. Yeah.
For real? Kí ni mò ń sọ, kí lẹ̀ ń sọ? Ó dà ìpọ́rọ̀ mi ò yé yín. Besides, ìjọ́ wo ni mo wo movie gan gbẹ̀yìn? Ìjọ́ wo mo ráyè? Ṣé n tó bá mi fà á tẹ́ pé oríṣiríṣi nǹkan ló máa ń ṣe mí lójoojúmọ́ inú ọmọ náà? And of recent gan, kí 7 tó lù, oorun ti ń kún mi. Ẹ̀yin gan complain pé mi ò ń pick calls mi lálẹ́ mọ́.
True that.
Pẹ̀lú gbogbo fatigue gbogbo ẹ̀ tó bá mi ń fa yìí ni màá ní mò ń wo movie àbí mò ń sùn nígbà kan. Nǹkan tí mò ń sọ yìí, ó ti ń hàn kàn ọ̀fun jù. Nǹkan kan ń ṣẹlẹ̀.
Desola.
Màá.
Tí ọ̀rọ̀ bá rí báyìí, èmi ní àwọn kan, àwọn bàbá nígbẹ̀jọ́ tèmi máa ń sábà tí ọjọ́ tó gún balẹ̀. Àmì ìmọ̀ bí ọ mind kí mo ẹ débẹ̀.
Mi mind o.
Good.
Mi mind o. Because tí bá ní kí n pe mọ́mì kí n sọ fún wọn sìn, wọ́n máa ní ká máa pray, ká máa pray.
No, ah, má tiẹ̀ disturb mọ́mì lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀. Nǹkan tá a lè handle ni, ṣé o ti máa mú ẹ débẹ̀? Bọ́rọ̀ ṣe rí gan-an náà máa sọ fún ẹ. No two ways about it. Oh, èèyàn gbọ́dọ̀ dúró lásán.
Ẹ jọ̀ọ́ o, because ṣé rí ọ̀rọ̀ aláì ti sú mi. Mo gbà ní mọ́nà láti máa ríra mi pé mo gbé local lamp kúfin. Máa ní mo gbé dání, máa rí ẹnìkan tó fẹ̀yìntì kan bí arúgbó báyìí, mi ní rójú ẹ̀. Tó bá kù díẹ̀ kí n dọ́dọ̀ yá yẹn, ẹnìkan kọ̀ wá láti nìkan àbí bí atẹ́gùn kan àbí ìrọ̀kan, iná yà dẹ́ kò fì. Tí n bá láàyè lé nìké mo ti fẹ́ dọ́dọ̀ yá yẹn báyìí. Tó bá láti máa lálàá mi, á tún ti di pé mo ti jìnnà sí ìyá yẹn, mo tún ẹ̀ṣẹ̀ ń bọ̀ látẹ̀yìn, kò tiẹ̀ yé mi, ó máa kí ọ̀rẹ́ àyè padà sí burúkú. Tí mo ṣe ń lọ wájú ni mò ń lọ sẹ́yìn lójú àlá yìí.
Ṣé o fẹ́ mọ̀ tó máa láyè? Tí n bá mú ẹ débẹ̀, gbogbo ẹ̀ náà máa ṣí kalẹ̀ fún ẹ báyìí. Oh, ṣe sùúrù jàre. Oh, mọ̀mísí. Okay. Hello, mọ́mí. Ah! Daddy kú. Ah!
Kí ló ṣẹlẹ̀?
Wọ́n ní daddy mi ti kú.
Ṣé wọ́n sì tẹ́lẹ̀ ni?
No, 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 wọ́n sick, wọ́n sick, wọ́n sick, wọ́n sick. Jẹ́ kí n máa lọ ṣùgbọ́n I'll call you later.
Èmi náà pè yín.
Ah, mo dárò.
Ìwọ lọ. Èmi tó fi ràn mí lọ́wọ́. Irú kú wo ni bàbá yìí kú? Bàbá yìí ò kú rẹ̀.
Ọ̀rọ̀ ìgbọ̀ngbọ̀n o, ó gbọ̀ngbọ̀n o, ó gbọ̀ngbọ̀n o. Ó gbọ̀ngbọ̀n ògbóyè ni ẹni tán lẹ́kìrú ọ̀rọ̀ yìí.
Ìyàwó ẹ̀.
Hi, darling.
Hey!
How are you?
Mo wà pàjáre.
Báwo ni day ẹ?
Hectic.
Pẹ̀lẹ́.
In fact, wọ́n stress mi gan lónìí.
Yeah.
Being Friday, we need to close accounts, all those things.
I know, right?
Báwo ni?
I'm fine.
Ìwọ nìkan ṣe ń pálọ̀.
Owó mi tẹ́ owó yẹn ṣe mí lókè yẹn. Then, woman tó wà níbi ẹ̀gbẹ́ ilé yẹn, ó máa ń ṣe oúnjẹ kan tó máa ń rùn wọ́n lé, ó ṣàwọn ọ̀nà set mi bit.
Mo àti ẹ̀dùpẹ́ pé o sọ pé kí n lọ bá ẹ tọrọ oúnjẹ wá wọn.
No, mi sọ bẹ́ẹ̀. And then, babe, Auntie Tenima lose that one.
Eh? Oh God, too bad. Ọlọ́run ní já irú ẹ̀ mọ́.
Àmín o.
Ah, this is ṣáwọn náà pè ẹ́ ni?
No, wọ́n wà lọ́dọ̀ wa ń gba ìfà ìtìmí àti wọ́n jọ jókòó sókè ni. A jọ fẹ́ jáde gan ni. Kí n dẹ̀ wọlé, kí n lọ change aṣọ mi ká máa lọ. Ni wọ́n sí wọ́n pé wọ́n pé daddy wọn kú just like that. Kì í dẹ̀ ṣe pé bóyá wọ́n sick kan tẹ́lẹ̀, just like that.
Ah, irú ikú wo nìyẹn lásìkò ẹ̀?
Ṣe yé o. Mi bá tiẹ̀ tẹ̀lé wọn lọ, but torí condition mi mo ṣe rò pé.
Ìwọ bá ló fẹ́ tẹ̀lé wọn. Ṣé èmi alágbà kò tẹ̀lé wọn lọ nínú condition tó wà?
Ẹ ṣe bí wò dé sílé.
Ẹ ò lè lọ ní, a máa send owó sí wọn. Ah, ìwọ̀n la máa gbọ́ tẹni lẹ́ni, jẹ́ ká gbọ́ tiwa ná. Nǹkan tá a ti ń bẹ lọ́hùn fún. Àjọ o, má lọ fún ẹni burial o. So báwo ni báyìí, ṣé o máa jẹ súyà?
Ǹjẹ́ súyà? Òbí àkàdé máa jẹ àsun, àsun.
Or barbecue fish?
No, àsun yẹn máa ń láta mọ́ wọn. I need something peppery.
Okay. Jẹ́ kí n lọ change then.
Okay.
All right, baby.
All right, I love you too.
I love you.
All right. Pẹ̀lẹ́.
Bàtà yìí gan, ó ti fẹ́ bá ayé mi jẹ́.
Pẹ̀lẹ́. Try láti shower, máa dúró dè. Babe. Babe. Do you know I just Googled some names?
Do you know one thing with you? Bàtà tí o ti lóyún ìbáyìí, o kàn Google everyday, o Google first week, second week. Eh? Ah, kí ló dé?
Okay, má bínú.
Mi ò bínú.
Do you like Adeline?
Adeline, that name doesn't even sound Nigerian at all.
Eh, but it's fine now. It means chaste, pure, holy.
Okay, which other name? Ṣé a ní àǹfààní àti ní option?
Okay, do you like Leah?
Who told you it's gonna be a girl?
Of course, she's gonna be a girl.
Ọkùnrin làǹtìlanti lọmọ tèmi máa.
Ọkùnrin kọ́, boy ni, obìnrin lọmọ mi o.
Okay, then tó bá jóbìnrin kúrò ló máa jowú because I will shower all the love on her.
I trust you. There is a difference between my wife and my daughter. Ọmọ mi ọ̀tọ̀. Olùkí màá kọ́ máa sọ orí bed pẹ̀lú ẹ̀.
Ẹ bó ló fẹ́ sùn?
Ó fọ́ ni, kò ní room títí ẹ̀. Wọ́n forget o.
Okay, jẹ́ ká orúkọ ọkùnrin.
Do you like Leah?
I like Leah, but I prefer Peter.
Honestly, you're serious, right? Okay. So if it's a girl, we're gonna go with Leah or Adeline. If it's a boy, we'll do Peter.
Beautiful.
Yeah, don't deal.
Oh, a lè pè ní Elijah.
Anyone.
Elijah was a strong man in the Bible.
And Elisha too.
Okay, this is beautiful. Ṣé Leah, yeah, I'm seeing something like light. Ṣé kò ṣe pé Okay.
Yeah. Ah, imú ẹ̀ ò tí ì form ibi kíní tó lọ Google.
No. I can Google. Wow, see how our baby looks now. Ṣé bó ṣe máa ń bí aláǹgbá lélẹ̀?
Ah, oh my God, are you supposed to say that?
Okay, I'm sorry, but see now. Oh God, I love you, baby. Damn.
Tánlẹ̀ kí dúró ọ̀rọ̀ yìí máa ga ayé kù síbi kan mo gbà ọ́ kú fi lọ̀rọ̀ yóò tí kò yẹ.
Wàhálà ẹ̀ pọ̀.
Wọ́n ló wọ̀. Ṣáà ló sọ pé òrà bọ̀.
Aunty.
Jọjú jọjú.
Yes, ma.
Báwo ni, darling?
Ṣé wàá okay ṣá?
I'm fine o.
Èmi gan mo dílé ẹ̀ sínú yàrá.
Àwọn dàbẹ̀ yìí wù mí.
Ah, ẹ wo ẹ̀dẹ̀ kù ti dájú o. Ṣé ẹ má bínú pé mi ò lè make ẹ fún burial yẹn. Ẹ má bínú. Ẹ ṣe gan. Yes, ma.
All right, darling.
Ah, èmi ti ń lọ bí iṣẹ́ nìyẹn.
Okay.
Àǹtí, mo ń bọ̀.
Kò ní lọ bí dé. Okay. Yeah.
Àǹtí, ẹ̀wẹ̀, má bínú ìjọ. Ṣé rí, mi ìfẹ́ kó fura pààlọ́ síbi kan.
Ó ti ń pẹ́ náà. Mo fún wọn ní time ni.
Ó máa mọ̀, ẹ má bínú.
Ó ti wá dàbí pé ó tiẹ̀ ké mi lára jù ẹ lọ.
Irú ó máa fura kí mo lọ bì kan ní ìfẹ́ kan lójú.
Dáadáa, má rojọ́. Ó ti lọ bí iṣẹ́, má rojọ́. Àbúrò, báwo? Mọ́mì. Ah, kí ló ṣe wọ́n? Hospital bíi ti báwo? Ah, mo ṣe báwọn sọ̀rọ̀ láìpẹ́ yìí ni. Ha, ok, hospital náà wà. Ẹ̀hẹ́n. Ok, mo ti ń bọ̀, mo ti ń bọ̀, mo ti ń bọ̀, mo ti ń bọ̀.
Kí ló ṣe mọ́mì?
Mo ní mọ́mì wà ní hospital. Má pè é, má pè é jọ.
Ta ló pè yín? Wò lóhun, ó lóun máa ṣàánú mi, kí ló ń ṣẹlẹ̀ sí mi? Nǹkan kan ń ṣẹlẹ̀ sí mi. Ó ṣe jẹ́ gbogbo ìgbà tó bá fẹ́ ṣe mí lóore, tó fẹ́ mú mi lọ síbẹ̀ ní nǹkan máa ń ṣe wọ́n léwu. Irú ẹbí òṣìwò gan náà ni. Ó lọ ṣìwọ́ gan ló pè wọ́n gan. Ẹ kí ló tún ṣe mọ́mì?
Ẹni tán lẹ́kì dúró ọ̀rọ̀ yìí máa ga ayé kù síbi kan mo gbà ọ́ kú fi lọ̀rọ̀ yóò tí kò yẹ nìkan.
Arábìnrin, arábìnrin.
Ẹ wo ẹjọ́, mi ò ní change ẹjọ́.
Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí ó ní í ṣe pẹ̀lú ikú àti ìyè.
Ikú? Ẹjọ́, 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 ṣé máa mi ò ní kú?
Èmi ò mọ̀ o, àmọ́ wàhálà àti ìdààmú tó dé bá yín lẹ́nu ọjọ́ mẹ́ta ẹ̀ kò yẹ lórí wípé ẹ̀ ń ran ẹnìkan lọ́wọ́. Ẹ gbé ẹrù ẹlẹ́rù sórí, ẹ fà tìyín dání, ẹ ṣọ́ra gidi.
Ẹ̀dá ayé, ẹ jẹ́ ká fúnra nígbà gbogbo. Ìfúnra lóògùn àgbà o. Bílẹ̀ aláyọ̀ bá ń tòrò, káyé má má yé sí mi. Bílẹ̀ aláyọ̀ bá ń tòrò, káyé má má yé Ẹni bímọ láyé ló ráyé wá.
Yẹ kí n lọ rí lọ́ọ̀kì rẹ̀ ṣá. Style mo lè fi ṣe yẹn náà. Let me see.
Ẹni bímọ láyé o.
Àǹtí, fóònù yẹn rìn. Tí fóònù bá rìn nǹkan.
Ẹ ìgbà tí mo wojú ẹ, mo rí pé àǹtí Désọ́lá náà pé yàn.
Ẹ̀hẹ́, tó bá jẹ́ Désọ́lá ńkọ́? Ṣé o ní kò mú fóònù wá ni?
Ẹ má bínú ma.
Wọ́n wá jẹ́ kó yẹ pé o. Èwo lè ṣì gan-an?
Ẹ má bínú.
Tó bá ní 20 million ló ti ring ni.
Ẹ má bínú ma.
Désọ́lá kọ̀. Kọ́kọ́ ṣì dá sọ̀rọ̀ wá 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 wá. Ṣé o Désọ́lá tó mention ni tó wà níwájú géètì lé mi? Má ṣí géètì fún o.
Okay ma.
Sọ pé mo ti travel.
Okay ma.
Okay?
Yes ma.
Wọ́n kọ́ ṣì dá sọ̀rọ̀ jọ.
Ẹ má bínú ma. Yes ma.
Désọ́lá kọ̀, Désógo ni. Èmi kí n gbẹ́rù ẹlẹ́rù sórí kí n fa tèmi lọ́wọ́ àbí? Ilé ìtọ́jú mi ti rí ó ti tó. Wọ́n máa bógun ayé ẹ̀ yìí lọ. Ogun tèmi náà mi ì tí yanjú ẹ̀.
Kí ni ilé ìwà yìí? Irú kí ni gbogbo eléyìí?
Jesus.
Yeah!
Jesus.
What is this?
Father Lord.
Yeah! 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 What is that? Am I going to die? Ṣé mi ní kúrẹ́ kí lélẹ́yìí?
You will not die in the name of Jesus.
Amen. Kí lélẹ́yìí?
Lord Jesus, you will not die.
Amen.
You will not die.
Let's go to the hospital.
Yes, kí la fẹ́ sọ fún wọn bẹ́ẹ̀ jà?
Mo fẹ́ pe mọ́mí. My phone, let me go, mọ́mí. Ah! Yeah! Ah, orí mi o. My phone.
Amúyèjín amúyèjín amúyèsọ amúyèsọ àlànà ìyá àlànà kan yẹn bí yẹn gan bá fojú kan agbádá gbóná kẹrẹ̀pẹ̀ ní iyì rẹ̀ ta jáde. Ọ̀yẹ́lá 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 kí n rẹ́yìn kí n ríwájú nítorí aládùúgbò tí ó sàtàrí làmí lójú bó ṣe là fún wọn nílé adó wà là lójú bó ṣe là fún wọn lóde ìjèrò yọ̀yá lọ́wọ́ wá ọ̀yẹ́lá.
Owó ń bẹ lọ́wọ́ mi o, ní owó gidi. Wọ́n wá wo bí mo lè mi ṣe ní mọ́ fi jọ́ọ̀jì mi o. Owó gbà dáadáa o. Dúró ná, ṣé bí owó tí wà tí àbúrò rẹ tẹ́ fi máa jẹun ni? Ìfipá ti pín, ọ̀rọ̀ ẹ ti gbọ́, wọ́n tọ́jú yín kọjá bẹ́ẹ̀ ṣe rò. Àmọ́ o, ìwọ náà fún mi nìkan kan o. Sọmọ pé ọmọ ogun tí ó jẹ búrẹ́dì, òun náà fi ọkàn ránṣẹ́ lé, ìwọ náà fún mi nìkan.
Àmọ́ kí wàá ní irú mi ní tí mo lè fúnrú yín?
Tírú rẹ ni, ẹ ń bá rí ọtọ́ bá lọ́rùn rẹ yẹn kò lè rọ́ ọmọ gidi mọ́ láyé ẹ̀. Ah, n tó lè fún mi pọ̀ dáadáa, àgbà tẹ́ sọ mí kí.
Bíi kí ni?
Báyìí mo fẹ́ máa tọ́jú rẹ sànsàn, mo fẹ́ máa ṣe bí ọkọ fún ọ gidi gan ni. Ebi wà tàbúrò rẹ bí n tẹ́ fi jẹun ni. Wo ọ̀rọ̀ rẹ ti gbọ́, wọ́n tọ́jú ẹ̀ kọjá bó ṣe rò.
Ẹ ṣé pé ebi ò ní pè mí àtàbúrò mi?
Ah, ebi ti jìnnà sí yín ràn yín.
Ẹ tọ́jú
Kò sébi kankan mọ́, ebi bó o, kí a mọ̀ ti sẹ́ sí. Mo ní wọ́n fi Ọyọ bí ìyàwó tó yẹ pé ọmọ wọlé mi bó ṣe wù ọ́, bí ọba lóúnjẹ sí oko, ọmọ jù bàlàkì ni, kò sẹ́ni tí ọ̀dọ̀ dúró, ebi tí a jẹ́ ebi bó o, gbàgbé ẹ̀, kí ni jẹ́ bẹ́ẹ̀?
Ó dáa.
Ṣé kò sí wàhálà mọ́? Ẹ já wọlé, já wọlé.
Ah, wọlé.
Kí ló dé?
Ṣé kò sí ìyàwó yín lé ni?
Ìyàwó mi, wo, ó ti rìnrìn àjò láti bí ọ̀sẹ̀ 3 báyìí. Tó sùn yẹn parí kò lè dé. Kò sí lé ní mo sọ fún ọmọ náà, mo ní ọmọ yẹn fàǹdàkì inú ilé. Ebi mo ní ilé mi. Kò síyùn ìyàwó kíni.
Ẹ jẹ́ ó dọ̀la.
Ọ̀la lè pẹ́ jù, gbàgbàrà rẹ lónìí ọmọ yìí.
Ọlọ́ọ̀pẹ́ jù, ṣebílẹ̀ ló ti sú tán o. Ìgbà onílẹ̀ ló tó mọ́.
Sọ́la ni ọ̀sáfẹ́.
Ọ̀la dáa.
Kò sí wàhálà. Ọ̀lẹ́ ìtàn lẹ́yìn ọ̀la.
Ṣé ẹ wá ní ẹni fún mi lówó ni?
Ní kíni? Ìbọ̀là lọ dá nísìn.
Ebi ọ̀la ti mọ́ tán, yọ dọ̀la. Gbòòrè lẹ fi mọ́ bí ká sùn ká dijú ká láì náà ni yọ dọ̀la.
Sówádọ̀lá kémi àtàbúrò mi tó jẹun.
Ọ̀la lẹ́jẹ̀ léyìí o, torí ọ̀rọ̀ wa ò sọ sí bá a ṣe fẹ́ mọ́, ẹjọ́ dọ̀la. Ọlọ́ọ̀pẹ́.
Ṣé bí mo ní ìwà lọ́la kí ẹ̀kan fún wa lówó ká fi jẹun kílẹ̀ ọ̀la fi mọ́ ni.
Owó náà ń bọ̀ lọ́la tó wí náà. Ọlọ́ọ̀pẹ́ ẹ bọ̀ ń gbàwẹ̀, ṣé ẹ gbàwẹ̀ ni? Gbogbo yìí dọ̀la. Ọ̀ká ìlà ẹ̀ ńlẹ̀ má pẹ́ lọ́la o. Sọgbọ́n.
Ọ̀la.
Ebi wọ̀ lọ́pọ̀ là ní ìsìn. Èyí méjì mo bá lọ́rọ̀ ilé ìwé tẹ̀ ń lọ oníkẹ́ ẹ̀kọ́ dúmọ́ o. Ṣé ìgbójú mi ọ̀tẹ̀ yìí? Mo sọ fún ìyá yín, mo ní kó jẹ́ ká fi ilé ìwé yín sí tòsí. Ó ní kò rí bẹ́ẹ̀. Ẹ dákun o, Yorùbá ní tá bá lọ sógun là ń kọjú mọ́ o. Ọlọ́run àwọn èèyàn tẹ́ bá ṣe ní kẹ́ ẹ mọ̀ o.
Bàbá mi, ẹ fọkàn balẹ̀, àwa náà ní dojú tì yín.
Ẹ ṣé, mo dúpẹ́.
Mo ti sọ fún bàbá yín pé kó mọ́ dààmú lórí yín. Mo jẹ́rìí àwọn ọmọ tó náà fún mi. Mo mọ̀ pé ẹ̀ ń sọmọ burúkú.
Ẹ ṣé gan ni màámi. Bá mi, ọmọ náà gbà ní wá.
Bẹ́ẹ̀ni.
A lè sunsun yọ. Gbogbo ìgbà la máa rántí ọmọ yẹn tá à ń ṣe.
Ọlọ́run dẹ̀ wò ó. Ẹ lè mọ tẹ́ ń ṣe lágbára Ọlọ́run ẹ̀ ní kúkú ìyà.
Àmín.
Ẹ̀yin náà ẹ gbóhun tẹ́ ẹ̀ sọ jáde nígboro ẹ̀. Ṣé bí wọ́n ní ẹni tí ò bá nírú ẹni ni kì í mọyì ẹni ni? Ṣé bẹ́ẹ̀ náà bímọ? Àbí ṣé ẹ gbàdúrà káwọn ọmọ yín lọ kọ́ gbóyún wá kéèyàn kó wá sọ fún wọn pé kọ́ lè ṣẹ́yún ni?
Àwọn ọmọ tèmi ní sọ́yìn ìwé kankan, wọn ò lè gbóyìn ìwé kankan bá mi ń lé, torí wọn ò rìnrìn àbí rìn tiẹ̀, wọn ò lè gbóyìn ìwé bá mi ń lé. Sọ́yìn tèmi sọ fún ọ ní wípé tọ́ba lọ yọjú dànù, ọkọ̀ mi tèmi babaláyé ni, kò kàn mí o, tó sọ tèmi fún ẹ o.
Ìkà mà níyìn o. Ẹbí yín sì kọ ẹbí àǹtí mi ni tí wọ́n lójú tí wọ́n ò fi rí nà. Ẹ̀gbọ́n mi, ẹ jẹ́ á lọlé.
Ẹ kó sì bọ́ tajọ, kí ló kàn mí?
Ẹlẹ́dàá mi yóò dáa fún ọ.
Ẹlẹ́dàá oṣù wo? Ẹlẹ́dàá oṣù wo ló bàdà fún mi? Sọ́fẹ̀ẹ́ ló ń ṣe ni, ọ̀fẹ́ mo ṣe fún ẹ.
Ẹ rántí èyí o, kò sẹ́ni tó ṣeré eléyìí tó mú jẹ gbé. Bẹ́ẹ̀ni.
Kò sí ẹ̀kọ́ tó fẹ́ ṣẹlẹ̀, sọ́fẹ̀ẹ́ ni mo ń ṣe fún nígbà tí mo ń ṣe fún ṣé kò dùn mọ́ náà ni, àdúgbò gbowó lọ́wọ́ mi, ó dàgbé orí yín ti dàrú, tó ti yẹ kí n jẹ́ káwọn olórí burúkú lọ báyìí, ó yẹ kí n jẹ yín yàbí olè, mo rò pé ẹ ya wèrè rí, ẹ wá bá mi sọdún lé mi, orí yín bu lọ́rùn yìí, tó bá tún bí yín dà, ẹ tún padà wá, ẹ gbúrò mi gbọ́, ẹ̀yin á dáa òṣì yìí.
Bàbá Àjíkẹ́, èèyàn bú ni ọ́. Ṣé wọ́n lè gbàdúrà kí wọ́n fọ́mọ tiẹ̀ lóyún kó má rèéyàn gbà?
Ọmọ tèmi ò rìnrìn kú ni wọn lè gboyún ìyàwó obìnrin ó tún bẹ́ẹ̀ láàárín wo má jẹ́ ń ṣe wèrè fún ọ, kí ló kọ́ pẹ̀lú ọ̀rọ̀ tàbí títí ń bẹ lẹ́yìn náà, kí ló ṣe ẹ náà?
Ó bẹ̀rẹ̀ òsì, ó bẹ̀rẹ̀ rádaràda. Ẹ́ torí àwọn ọmọ tèmi lèmi ń jáde. Ẹ́ nígbà tó mọ̀ pé òótọ́ ọmọ níyẹn ṣe, kí ló dé tó ránṣẹ́ pọ̀ ọmọ alákàrà?
Ọ̀tọ̀ ọmọ alákàrà lọ́rùn ni olóṣùgbà ká rẹ̀ wá, bó ti bá fẹ́ kó tún wò àbí kó wá níjà ń bí yín o.
Òsì rádaràda òfò tó ń ṣe káàkiri náà ni orí àwọn ọmọ tèmi lèmi ń jáde. Torí nǹkan tẹ́ bá ṣe lénìí làwọn ọmọ àgbà tó bá dọ̀la. Ẹ́
Ọmọ mi ò lè gbàgbàkúgbà torí wọn rìnrìn ìyà. Ilé ìwé ni mo rán wọn, wọ́n sì ń bẹ nílé ìwé wọn lọ́wọ́lọ́wọ́ báyìí. Àwọn ènìyàn ń jẹ́ nílé wọn tí wọ́n rí ṣe tó ń wá owó. Sọ́fẹ̀ẹ́ ni mo bá ṣe ni, ṣé kò gbowó lọ́wọ́ mi ni? Ó ń gọ̀ ni. Ìbáṣe bá ṣe ń ṣe nìyẹn, àwọn tí mò ń fún lóyún, tí mò ń fún lóyún kọ́ máa gbé wálé. Inú ilé ìgò ti sú ọ gan, ó ti sá lọ gan, tí ọmọ ti ya wèrè gidi gan. Àmọ́ ní ìsìn àwọn ọmọ ṣe ń yan ọkàn wọn dànù. Òun wàá gbọ́ ọkọ̀ gàgà àyà, ọ̀gàgà òṣì, orí ìrì òpé kankan.
ọkọ lélẹ̀, ọkọ lélẹ̀ àbí sanwó ná? Ẹ́
Ìyàwó ní ìwọ náà, ìyàwó.
gbogbo mo ti kàgbá kó ọkọ ru eléyìí.
Ọ wa kọ̀ ọ́ lẹ́ǹgbà náà, àbí ṣe dandan ni, ṣé mo fọkùnrin ọlọ́run? Ọgbọ́dọ̀ máa lọ.
Òsì ara ta má ra yọ̀.
Ebe àkàtà ń gbóyún kiri bí ìbára pé tiẹ̀ gan tí mo rò gan, n bá tiẹ̀ gbóyún gan kí n tiẹ̀ mọ́tò fẹ́ dánwò.
Òpònú, inú rẹ̀ bu.
Irọ́ inú rí o dúró. Obìnrin wọ́n jọ wújú tí bá gbóyún gan kí lọ fẹ́ dánwò. Ẹbí torí tiẹ̀ náà ni.
Òsì nǹkan tó bá wẹ̀ ní kò sí.
Tí wàá ń bú mi.
Àǹtí mi, ẹ rọra, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ rọra, ẹ rọra, ẹ pẹ̀lẹ́ àǹtí mi, ẹ pẹ̀lẹ́, ẹ rọra gbẹ́sẹ̀, ẹ pẹ̀lẹ́ àǹtí mi, ẹ pẹ̀lẹ́, ẹ jẹ́ bá yín gbé, ẹ jẹ́ bá yín gbé, ṣé kí bá yín pe àwọn aráalé wa? Àǹtí mi, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, àǹtí mi, ẹ pẹ̀lẹ́, ẹ rọra o, ẹ rọra, ṣé mi ò dáràn báyìí? Àǹtí mi, àǹtí mi, ẹ rọra, mo mà dáràn. Àǹtí mi, àǹtí mi, ẹ rọra. Kí ló ṣe yín?
Àjíkẹ́.
Kí ni, kí ni, kí ni, má.
Àjíkẹ́. Dáríjì mi.
Kí ni, kí ló ṣẹlẹ̀?
Mo ti ṣẹ̀ ọ́.
Àǹtí mi, àǹtí mi ti ṣe yín. Ó yá, ẹ dìde, ẹ já máa lọ, ẹ já máa lọ, ẹ já máa lọ, ẹ já máa lọ, ẹ já máa lọ ilé ìwòsàn. Àǹtí mi, ẹ já máa lọ, ẹ já máa lọ.
Àjíkẹ́.
Má.
Mo fẹ́ràn ọjà sájí kanlé.
Ajíkanlé, kí ló ṣe? Kò lè dá fún.
Mo ti sọ fún un pé ewé ata ni
Ìtàtàkó. Ẹ ṣé o, ẹ̀gbọ́n mi ti ṣẹ́yún, ó dẹ̀ ti kú. Àmọ́ ó ní pé kí n sọ fún yín wípé ewé ata ni kì í tata pọ́n. Ó tún ní kí n tún sọ fún yín wípé gbogbo ọ̀gẹ̀dẹ̀ lóyún yóò mọ gbọ́dọ̀ yà gan ni, àti wípé eléyìí tó bá tún wá gbìyànjú láti ní oyún yóò bóyún kú ni. Ó dìgbà kan náà.
Ìyá ọmọdé yìí dà?
Èmi náà mo jókòó tì lẹ́gbẹ̀ẹ́.
Àní ìyá rẹ̀ tó bí tó dẹ̀jẹ̀ sí lójú.
Èmi mo bí nǹkan mi bàbá.
Bọ́ bá rí bẹ́ẹ̀, ègún wo ní bẹ nínú ìdílé yín?
Ègún? Àwa ò léegun kankan nínú ilé wa.
Ègún bẹ nínú ìdílé ìyá tó da ẹ̀jẹ̀ sí lójú. Wọ́n máa bímọ kú ni, wọ́n máa kú toyún toyún bẹ̀ ni.
Àwa ò léegun kankan nídìílé wa. Màmí tó bí mi, wọn ò kú, wọ́n dàgbà, wọ́n darúgbó.
Tí ẹ rí ibi tá a bá dé yìí o, tá a bá ìṣòro tá a bá ẹ̀yìn Ọlọ́run pé àròyé rẹ̀ rù ọ́ má sọ o, Ọlọ́run má jẹ́ pé eré iná ló bẹ̀ ọ́ dànù sí o.
Ọlọ́run ò ní jẹ́. Ṣe rí, èmi kọ́ ni mo bí. Nígbà tójú ọmọ ń pọ́n mi tí mo gbìyànjú títí tí mi rí ni mo ṣe lọ sí motherless home tí mo lọ adopt ẹ̀. Lásìgbà náà dẹ̀ ni òun náà ni mò ń rí gẹ́gẹ́ bí ẹnì kejì mi. Mi ò yá tún yà pé èmi kọ́ ni mo bí, ọmọ mi náà ni.
Ṣé wàá rí ohun tí ń ṣẹlẹ̀ yìí? Nídìí ilé tọmọ yìí ti wá, wọ́n ti han aláboyún léèmọ̀, wọ́n sì ti gégùn fún wọn pé bí gbogbo wọn bá ń dàgbà tí wọ́n bá ń lóyún, wọn mọ bóyún kú ni.
Mo dáràn.
Láì wá wá wọ̀rọ̀ kì í fi ṣàdá. Elérú oṣù yìí o.
Kò síbi tá ti ráwọn òbí ẹ, ṣàánú mi, mi ìmọ̀ye tó sún ẹjọ́. Ẹ má jẹ́ fojú sunkún ọmọ torí Ọlọ́run. Ẹ bá wọn nǹkan ṣe sí i.
Ẹ wo bàbá, àwọn Yorùbá yẹn ti deep ju àti pé ó báyàn lẹ́rù. Ẹjọ́ ẹjọ́ torí Ọlọ́run, kí ni solution?
Sàbàkú àbá. Ẹlẹ́sẹ̀ kan tí ìpínlẹ̀ méjì ránṣẹ́.
Ẹ dákun.
Bódò bá kọ ìwẹ̀ tọkọ ìtù ó tán níbi tá a darí ẹ̀ sí. A ṣètùtù. Ọkọ arábìnrin yìí ni ó sì bá a gbé ẹbọ náà.
Ọkọ rẹ̀ náà ló jókòó ẹ̀. Àbí?
Ìyàwó rẹ̀ ni.
A bá gbé, ọkọ rẹ̀ a bá gbé.
Ibi ọ̀rọ̀ ìdojúkọ kò sẹ́ni mọ̀.
Kò possible. I will not
Tálẹ̀ nínú tó ń ta fáwọn mọ́lẹ̀ o làwọn mọ̀.
Jọjú. Jọjú, ṣàánú mi torí Ọlọ́run. Ọ̀rọ̀ ìyàwó ẹ̀ là ń sọ ń pẹ́ yìí.
Yẹ ọ̀rọ̀ ìyàwó mi lẹ ń sọ. Fine, ọ̀rọ̀ ìyàwó mi lẹ ń sọ. Mo gbà. So kò yẹ kọ́mọ tí yín kú, èmi ní kí kú àbí? Tó pé àwọn òbí tèmi wọn wúlò. Kò yẹ káwọn òbí tèmi jẹ́ wọn mọ́ àbí?
Ẹnìkan kò ní kú torí
I don't know. Ó ti wà wọ́n fẹ́ yẹn máa kú náà. Ṣé èmi mo rán àwọn babaláwa bá ẹ̀yin iṣẹ́ kọ́ lọ jẹ èso àjàrà? Ṣé mi lè kẹ́nu máa kán? Ṣé mi lè kẹ́yìn máa kán?
Èyí ò ní kẹ́ ẹnìkankan. Ẹnìkankan ò ní kú torí Ọlọ́run, ó dá mi lójú. Wọ́n kàn bá mi gbé ẹbọ káàrọ̀ ọmọ mi yá ni.
Mọ́mí, kí n bá yín gbé ẹbọ. Ṣé mo láǹkọ́ tẹ̀ ń jẹ ṣá? Ẹjọ́ la wípé wọ́n kọ́ mi nílé rẹ̀. Ẹlẹ́kejì, ẹjọ́ la Ephesians chapter 6 verse 1 to 5.
Kí ló sọ?
Ló ní pé bọ̀wọ̀ fún bàbá àti ìyá ẹ̀ torí pé mo rí gẹ́gẹ́ bí ìyá mi ni mo fẹ́ ṣe ló fẹ́ rí yín fi o. Tó ẹ̀yin wá ń ro ikú ro èmi.
Jọjú.
I will not die but live lágbára Ọlọ́run.
Jọjú. You always claim you love my daughter. Why tó ṣe wá ń ṣe báyìí?
I love your daughter, but I love my own life. Mi ò lè wá kú. Mi ò lè kú. Kí n gbẹ́bọ̀. Number one, in the first place, it's against my religion. Ẹ first lọ lé babaláwo. Because I don't believe in all these diabolic fetish things. Ẹ mú lọ lé babaláwo, mo tún wá débẹ̀, wọ́n wá sọ sí lórí burúkú, kémi wá lọ gbé ẹbọ kẹ́mi tèmi lọ.
Ẹ̀mí ẹnìkan kò ní.
Because I'm in love. Mọ́mí, ẹ má fò kúlẹ̀ fún mi. Ẹ má fi kúlẹ̀, ẹ jẹ́ ká jọ kúlẹ̀, ẹ jẹ́ ká kúlẹ̀. Ẹ má fò kúlẹ̀ fún mi jọ. Ẹ má pa mí. Ẹ wo ẹni tó bá ní kí n kú onítọ̀ ló máa kú lágbára Ọlọ́run.
Mo gbé o.
Ẹni tó bá ní kí n kú ló máa kú. Ikú máa pọ̀ onítọ̀ ni. Àní jẹ́rìí onítọ̀.
Mo kú o. Ẹ gbà mí o.
Ẹ bá gbó sọ̀rọ̀ náà. Kẹ́mi gbẹ́ ẹbọ kí n kú dànù. Àwọn òbí tèmi ò nídìí èmi àbí. Ó sọ ní yá ìsọ náà. Kí n kú dànù. Máa kú sí. Àwọn lọ fi ọkọ mi. Nonsense.
Ẹ ń gbọ́ wọn wí dáadáa lórí fóònù náà kàn ṣe kọ̀rọ̀kọ̀rọ̀ ni. Ẹ kò jẹun wá gbọ́, jẹun wá.
Ó lóun ò lè gbé nǹkan kan.
Ọkọ rẹ̀ lóun ò lè gbẹ́bọ.
Ó lóun ò lè gbé o.
Òun ò lè gbé ẹbọ.
Ó lóun ò lè gbà kú òun kúkú.
Ọwọ́ à ń bọ̀ yín àyìn.
Ẹ bọ̀ wá ní ìyá sí.
Ibi wọ́n ń tapọ̀ sí ni.
Tó tán wá àwọn géńdé Ọlọ́run tí wọ́n bọ̀ gbẹ́lẹ̀ tí wọ́n sin ọ parí. Wọn àpọ́n ti dáàdi yóò kú.
Ẹ má jẹ́ òkú.
Àní yóò kú.
Odidi àwọn gbọ́dọ̀ kú mọ́ lọ́wọ́, ẹ dákun, ẹ
Èmi ò sáà fẹ́ kéèyàn má gbọ́nà bá yóò kú.
Ẹ má jẹ́ òkú, ẹ ṣàánú Mo kú.
Ó tiẹ̀ ti kú. Ó ti kú.
Kò gbọ́dọ̀ kú.
Àní yóò kú.
Kò gbọ́dọ̀ kú. Ẹyọ kan iná mo wú, ẹ ṣàánú mi.
Yóò kú.
Ẹ má jẹ́ òkú.
Yóò kú o.
Ẹ ṣàánú mi. Ẹ bá wọn nǹkan ṣe sí, ẹ ṣàánú mi.
Ṣé mi mo bá yín dòrò lé mi, mo bá yín mú gégùn fúdi lé yín? Yóò kú tẹ̀ jókòó náà ká síwájú. Yóò kú o.
Ikú ti dé, ẹ má jẹ́ òkú o.
Sàmbàkú àbà, sàmbàkú àbà, ẹlẹ́sẹ̀ kan tí ń dààmú ẹlẹ́sẹ̀ méjì. Kí ló dáhùn? Kò dáhùn, kò wí kankan, kò dà, kò dáhùn.
Ẹ jẹ́ dáhùn.
Yóò kú.
Ẹ má jẹ́ òkú, ẹ ṣàánú mi.
Sàmbàkú àbà. Náwó síwájú, náwó síwájú, náwó náà, ìka kan, ìka kan, ìka kan, ìka rẹ̀, ìka rẹ̀. Mo gbé dúró ni o, má gbọ́n kúkú, ọba gbọ́n kúkú tọ́ba má gbọ́n o, ọba gbọ́n tọ́bẹ̀ má gbọ́n o, yóò ṣe fún rẹ̀ ni o.
Ó ti jábọ́, ó tún ti jábọ́ o. Ẹ sọ̀rọ̀ torí Ọlọ́run, ẹ ṣàánú mi, ẹ sọ̀rọ̀, ilẹ̀ ló wà yìí.
Eré fẹ́ ọ, Ọlọ́run yọ ọbọ̀ eré kan kékeré báyìí ló.
Mo dúpẹ́.
Tọ́ba dúró ṣe gé ni bí ó ṣe dúró sí sàárè tí ó síbi tí ọlọ́mọ ni bó ṣe jábọ̀ yìí, ọ̀nà ń bẹ fún ọ.
Ọlọ́run ṣeun o, Ọlọ́run ṣeun o, kí ló
Ohun tí ó ṣẹlẹ̀ ni pé Sàmbàkú àbà.
Ìmọ̀lẹ̀ dẹ́ ọ, ọ̀rọ̀ tó wọ́n lọ́kùn o, ìmọ̀lẹ̀ dẹ́ o, àhúgà ó ṣeun. Ọ̀rọ̀ ìgbọ̀ngbọ̀n o, ó gbọ̀ngbọ̀n o, ó gbọ̀ngbọ̀n o. Ó gbọ̀ngbọ̀n kò yẹ ní. Ẹni tán lẹ́kì dúró ọ̀rọ̀ yìí máa ga ayé kò síbi kan wọ́n gbà ọ́. Kúfin lọ̀rọ̀ yọ tí kò yẹ nìkan ó yẹ nìkan